Ó lágbára o. Ẹ wá wo nǹkan tí wọ́n torí ẹ̀ gbé brọ́dà wa Ta lọ́lọ́run tó sọ wípé ó bú àwọn àáfàá wọn, ó sọ̀rọ̀ àlùfàǹṣá sáwọn àáfàá wọn. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, èmi náà mú fídíò kan wá o. Ẹ wá gbọ́ bí àáfàá Ṣítù bó ṣe yẹ̀yẹ́ bàbá Muyideen Ajani Bello, olórí àwọn àáfàá. Ẹ wo bó ṣe yẹ̀yẹ́ bàbá yìí.
Alhaji Muyideen Bello, mò ń bọ̀ wá bá yín o. Ọmọ yín bọ̀tà ń defend yín àbí? Èmi ò lọ́mọ bá sọ̀rọ̀ o. Ṣẹ́ni gbọ́, Alhaji Muyideen Bello, mò ń bọ̀ wá bá yín. Màá jẹ́ gbogbo èèyàn mọ̀ pé wáàsí tẹ́lẹ̀ ń ṣe yẹn, ṣọ́lọ́hún fọwọ́ sí, àbánọ́bí fọwọ́ sí? Ṣé bá ọmọ yín kò lẹ́kọ̀ọ́ ni? Ọmọ yín ò lẹ́kọ̀ọ́, ẹ̀ẹ̀kọ́ ó wá bọ́ta, wá fẹ́ máa defend yín. Ẹ̀ máa jẹ́ ká mọ̀ pé ní yẹpẹrẹ ní bàbá Muyideen Bello, bàbá Muyideen Ajani Bello. Máa jẹ́ kẹ́ mọ̀ pé ẹni yẹpẹrẹ ní níwájú Ọlọ́run. Máa proof ẹ̀ fún yẹn rí. Ṣe bá máa ń dákẹ́ fún yín ni? Chief Sunday Igboho dì mí mú lọ́wọ́ fún yín o. Kò sẹ́ni tó dì mí mú lọ́wọ́ fún yín, bàbá Muyideen Bello o. Èmi kàn máa ń wo pé ẹ ti ṣiṣẹ́ sẹ́yìn ni, òṣìlẹ̀ wá ń ṣe ń sìn. Máa jẹ́ kẹ́ ẹ rí i pé orí yín ó pè é. Ọmọ yín bẹ́ bọ́ta ń lọ ṣe fídíò, ta ló yẹ kó sọ fún pé ah, ọmọkùnrin tó ń sọ̀rọ̀ yìí ó pè mí síbi òdodo ni, ó pè mí sí ọdún ọ̀nà ni, mo ti sọnù, mo ti ń ṣòṣì. Ó yẹ kẹ́ rí bẹ́ẹ̀. Ẹ wá rí bẹ́ẹ̀, ọmọ yín wá bẹ́ bọ́ta lọ ṣe fídíò. Ṣèbá ọmọ yín tó ya fọ́tò wa ń jọ yẹn, jọ ta wá kí yín, ta wá bá yín tẹ wà lórí orí, tẹ wà lórí ẹní, ta wá bẹ̀rẹ̀ tì yín. Ọmọ yẹn ló ya fọ́tò wa lọ́jọ́ kìíní àná tó lọ post ẹ̀ pé akúnlẹ̀ fún yín. Àbí àwọn ọmọ wèrè tẹ́ ẹ̀ ní jèrè mí ní bá ọmọ sọ̀rọ̀ ní bọ́ abẹ́yìn gangan gangan, máa jẹ́ kó mọ̀. Muyideen Ajani Bello, mọ̀ bọ̀ abẹ́ sọtúbọ̀. Muyideen Ajani Bello, mọ̀ bọ̀ abá ẹ̀, wàá ètì ara ẹ̀. Wàláì, mo promise ẹ̀, bá ńlá kó ẹ tó lè dá mi dúró sí, wàá ètì ara ẹ̀. Sọtúbọ̀ mi ní bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ sọ pé tí ní Parkinson ò ń gbọ́, máa kó bu ẹwà, máa wò ó, máa vibrate ni, wàá ríra ẹ̀. Sọtúbọ̀ ìwà Muyideen Ajani Bello yẹn, ó rán ọmọ ẹ jáde kó wá bú èmi. Ó sọ fún pé orí ẹ ti burú. Ọmọkùnrin yìí ń pè mí sákèsí ibi tó ti sọnù ni. Ó yẹ kó rí i pé òdodo mò ń bá ẹ sọ. Ìwà Muyideen Ajani Bello yẹn, wọ́n mọ bá wí o. Ó yẹ kó rí i pé ọmọkùnrin yìí ń pè mí sí, kó máa sọ fún àwọn ọmọ ẹ pé ọmọ yìí ń pè mí sódodo ni. Ó ti sọnù, ó ti wà lórí, ó ti dẹni òfò, orí ẹ ti yí. So ti gbọ́, ó yẹ kó máa sọ fún àwọn ọmọ ẹ pé ah, ó ti dẹni òfò, ọmọkùnrin yìí ń pè mí sódodo ni. N tí yẹ kó jáde lẹ́nu ẹ̀ nìyẹn. Ò wá rí yẹn sọ, ó wá rí yẹn sọ fáwọn ọmọ ẹnu ilé pé ó ti sọnù, ó ti dẹni òfò. Ó wá ń dẹ àwọn ọmọ ẹ, wọ́n á bú èmi. Ó ò lè já wọn lákẹ́ pé fídíò tó ṣe yẹn, lọ delete ẹ̀. Òdodo lọmọkùnrin ń bá mi sọ, ó ti dẹni òfò. Ó lè sọ fún, ó sọ fáwọn ọmọ tí àwọn ọmọ wa bẹ́ bọ́ta, wọn bú èmi. Tí n bá bú wọn kí n má jèrè ìwọ gangan ni wo wàá gba ìkó ní ọwọ́ mi. Bàbá ẹni tó lè gbà ẹlẹ́ òsì àbórí ẹ yìí. Ìwọ ọmọ ìnira Àjàní Bello ọmọ báwí o, máa kó bu ẹ mọ̀ pé o ti ní Parkinson ní wàá máa gbọ̀n. Ọgbọ́n tí mo wí, wàá máa gbọ̀n, temperature á high. Tó ti gbọ́, mò ń bọ̀ abẹ́.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tí ń sọ fún wípé ṣe ráwọn àáfàá alákatakítì, kì í ṣe pé ọ̀rọ̀ pé wọ́n bú wa, wọ́n bú wa, nǹkan tó wà nù wọn, agenda wà nù wọn tán fẹ́ ṣe ẹ́. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ nǹkan tán tún sọ wípé Àlùfùlání ṣe. A dẹ̀ mọ̀ pé nǹkan tó wà lórí Facebook, anybody ní right láti gbé. Nǹkan tán sọ wípé Àlùfùlání, nǹkan tán sọ pé ó ṣe, ẹ wá gbọ́.
I mean, lórí Saheed Shittu show, Alufulani wọ́n accuse ẹ̀ wípé nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe. Àwọn nǹkan tí wọ́n sọ làwa fẹ́ kí public gbọ́. Alufulani lè debunk ẹ̀ tó bá fẹ́, kò jẹ́ wá ní debunking, but tí àwọn èèyàn bá ń hu ìwà tí ò da láwùjọ, tí wọ́n dẹ̀ ń gbéra wọn bíi pé they are just too nice and too this and that, we are supposed to be letting them know that the world know their secrets. À ń play this audio, a sí ńbẹ̀ ńgbà tí kíní yìí ṣẹlẹ̀, a kì í ṣe witness nígbà tí nǹkan yìí ṣẹlẹ̀. Àwa dẹ̀ rí fídíò yìí níta ni làwa ṣe fẹ́ play ẹ̀. Anything on social media, everybody has the right to play it.
Ó lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ ọ̀rẹ́ mi Alao Latif, tó jí 10,000, tó jí £10,000, tó jí $10,000.
Ta ló jí owó?
Èyí tó ní wọ́n dárúkọ yìí náà ni.
Alifulani.
Ẹlẹ́kọ̀ọ́ yìí náà ni Àfúlàní ni.
Àwọn ajá wọn tì. Báwo kí ẹ tún tó ọ̀rọ̀ yẹn sọ, báwo la Alifulani ṣe jí owó?
Àgbà fún yín, nígbà tó dé Amẹ́ríkà lọ́dọ̀ Alao Latif Jọ́ rẹ̀ tèmi. Ìyẹn wá ikọ̀ ọ̀hún ẹ̀, ó gbà sílé gẹ́gẹ́ pé bára tàbá tún ẹ̀kílé kankan kan tó máa ń polówó rẹ̀ with contact communication, ó gbà sílé. Ó dùn pé wọ́n ẹ̀kọ́ mẹ́ tó gbà sílé olóṣù lọ sọ́dọ̀ ẹnìkan bí ayé wọn of girlfriend ẹ̀ tó dùn kẹfẹ́ lọ́dẹ̀ tàbí tó ń fẹ́ra wọn lórí aago tó máa ń sára wọn. Náà kò tí náà ó máa jọ ọ̀sẹ̀ kan pẹ̀lú yìí o, wọ́n sí kéde kan nínú ilé o, ó máa ṣàdúrà kan fún o, kó tí náà máa lọ̀sẹ̀ kan lọ́dà lọ́dà tí.
Ó ní orúkọ rẹ̀ tí Àlùfùlání dé sílé ẹ̀, his name is Alao Lateef, wípé ó lọ sílé ẹni yẹn, ó jí $10,000 nígbà yẹn ni o, ó jí $10,000. Kò yé yín? Tó bá yẹ pé irọ́ ni wọ́n ń pa, Àlùfùlání lè wá clear rẹ̀. Àti kọ́kọ́ play video kan lọ́jọ́ kan tí woman kan accuse Àlùfùlání pé ó jà òun lólè, wípé ó bèrè, ó ṣàjà woman yẹn lólè. It cannot be that everybody is coming out to lie against him, tóun dẹ̀ máa sọ tó bá máa dúró de Allah kálá wá clear òun. We know that Allah will clear nobody, Jesus will clear nobody. Even these days gan sef, àtìgbà táwọn òyìnbó ti kó gbogbo nǹkan wa lọ, ìbílẹ̀ gan ò clear nobody. Kò yẹ yín sìn? So instead tí Àlùfàlì máa wá tó máa wá clear ara ẹ̀, kò wá clear, kò tí ì jáde wá clear ara ẹ̀, ó ń dúró de Allah. A dẹ̀ mọ̀ wípé ó dìgbà tí everybody bá kú kíyàn tó wá rí, kíyàn máa lọ rí Allah. Ṣé ọ̀rẹ́ tó gba Àlùfùlání sílé yẹn ń sìn, ṣé á tún fẹ́ gbà yàn míì sílé? Kò ní try ẹ̀, kò ní try ẹ̀, torí $10,000 kò kí ń ṣòwò kékeré. Ẹ mọ ọdún tẹ́ni yẹn ti ń save owó yẹn bọ̀. Somebody will just save money, maybe one year, 2 years, you go, you come there and you steal it.
Ta ló jí owó?
Ìyẹn tí wọ́n dárúkọ iná mi.
Àlùfùlání.
Ẹlẹ́kọ̀ọ́ iná ni Àfúlání mi.
Àlùfùlání ló jówó o. Àlùfùlání, come and clear yourself, come and clear yourself. Ẹ jẹ́ àwọn agbọ́ lọ.
Ẹni sùúrù.
À ń gbọ́, à ń gbọ́.
Ìdí sọ̀rọ̀ ti dé Amẹ́ríkà wọ̀. Kọ́ sọ́jà.
Kò tiẹ̀ tún lè dá Amẹ́ríkà mọ́.
À ń gbọ́.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin fans wa, ṣé tòótọ́ nìyẹn ni wọ́n ní kò lè dé Amẹ́ríkà mọ́?
Ìgbà táwọn ọlọ́pàá dé, òun náà sọ kìyẹn náà kí wọn kí ní tí mo kọ́kọ́ ti pè pé bábábábábábábá ọdẹ lókè wọn lọ bá àlejò wọn wo lóde bá báwo lè ṣe pé ọwọ́ gbogbo ló lọ́wọ́ wíńdò ọwọ́ ẹdùnkẹ́ ọwọ́ ọbẹ̀rẹ̀ sí tó bá gàlàyé wọn bá 10,000 kì í bẹ̀.
Èèpà.
Nínú báàgì Àlùfùlání.
Èèpà.
Ẹ àti ṣe pé ká máa parọ́ mọ́ yàn torí bí tí ẹ̀dá òsì ọlọ́run wà bẹ́ẹ̀.
Ẹ má gbàgbé, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, kí ẹ bá wa pín fídíò yìí.